Ìwọ lolúwa, ìwọ lolúwa, àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ifá lọ́lọ́run wọn. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé òkúta lọ́lọ́run wọn. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wọn. Olúwa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, ìwọ lolúwa wa, àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ifá lọ́lọ́run wọn. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé òkúta lọ́lọ́run wọn, bàbá. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ifá lọ́lọ́run wọn, ṣùgbọ́n àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ifá lọ́lọ́run wọn. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé igi lọ́lọ́run wọn. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé òkúta lọ́lọ́run wọn, ṣùgbọ́n àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ó ṣé Jésù tó fìfẹ́ rẹ̀ dá wa sí. Àdúpẹ́ Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Jésù wo nínú àánú rẹ̀, ó wá fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ó ṣé Jésù tó fìfẹ́ rẹ̀ dá wa sí. Àdúpẹ́ Jésù tó fìfẹ́ rẹ̀ dá wa sí bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Jésù wo nínú àánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ó ṣé Kristi tó fìfẹ́ ńlá dá wa sí. Àdúpẹ́ Jésù bàbá tó fanú rẹ̀ gbé wa ró. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Jésù wo nínú àánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ìyìn ọlá o ló yẹ bàbá wa lókè. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Olúwa. Ògo ìyìn ọlá o ló yẹ bàbá wa lókè o. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Arúgbó ọjọ́ àyìn ọ́ o bàbá. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Ọlọ́run. Àtọ́fara tí bí òkè ọpẹ́ ni fún ọ. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ògo ìyìn ọlá o ló yẹ Ọlọ́run mímọ́ o. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ẹ̀yin àgbààgbà 24 ọ̀run o, ẹ máa wá bá mi dúpẹ́. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ògo ìyìn ọlá o ló yẹ mẹ́ta lọ́kan. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà wa. Ògo ìyìn ọlá o ló yẹ ọ́, Ọlọ́run wa. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Àmín. Psalm 103. Psalm 103. Jẹ́ ká wò láti 1 to 7. Psalm 103. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, àti gbogbo ohun tí ó wà nínú mi. Fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jìn, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ, ẹni tí ó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun, ẹni tí ó fi ìṣeun ìfẹ́ àti ìyọ́nú dé ọ ní adé, ẹni tí ó fi ohun dídára tẹ́ ọ lọ́rùn, bẹ́ẹ̀ ni ìgbà èwe rẹ di ọ̀tun bíi ti idì. Olúwa ṣe olódodo àti ìdájọ́ fún gbogbo àwọn tí a ní lára. Ó fi ọ̀nà rẹ̀ hàn fún Mósè, iṣẹ́ rẹ̀ hàn fún àwọn ọmọ Ísírẹ́lì. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ọ̀rọ̀ Ọlọ́run pé ká fi ìbùkún fún Olúwa, kì í ṣe fífi ìbùkún fún ní ẹnu nìkan. Ìbùkún fún Ọlọ́run gbọ́dọ̀ wá, ọpẹ́ fún Ọlọ́run láti ọkàn wa wá, ní àti ohun gbogbo tó wà nínú wa, ohun gbogbo tá a fi mí láti brain wa tó fi kan heart wa tó fi kan ohun èrò inú wa. Bí a ti jí sí ọjọ́ tuntun yìí, Ọlọ́run tó pa wá mọ́ nínú oṣù keje, Ọlọ́run ìbùkún, ó ní ká má ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ó ṣeé ṣe torí tí ènìyàn jí, ẹlòmíràn torí àlá tó lá, bóyá ó lálàá pé à ń lé lójú oorun, bóyá Ọlọ́run ò tí ì bá ẹlòmíràn san gbèsè ọrùn ẹ̀, bóyá kò tí ì dá lóhùn kankan. Ó ṣeé ṣe ká gbàgbé ohun tó ti ṣe, ṣùgbọ́n Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi parọ́. Torí náà, ní gbogbo bí tí a wà ní àárọ̀ yìí, tí a ní ẹ̀mí, ohun gbogbo tí ọba àwọn ọba ti ṣe fún wa nínú oṣù keje, ní fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, kó má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ẹ pé orúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta. Ọlọ́run tó dá ẹ̀mí mi sí, Ọlọ́run tó yọ mí nínú gbogbo ewu oṣù keje, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún mi láti ti jẹ́ alààyè ní ọjọ́ tuntun yìí, Ọlọ́run tó pa mí mọ́, Ọlọ́run tó pèsè fún àìní mi, Ọlọ́run tó dáàbò bò mí, Ọlọ́run tó dáàbò bò ọmọ mi, Ọlọ́run tó gbà mí lọ́wọ́ ikú òjijì, ó gbà mí lọ́wọ́ àìsàn òjijì, Ọlọ́run tó gbà mí lọ́wọ́ ìbànújẹ́. Ẹ pé orúkọ Jésù Kristi, ẹ fi ọpẹ́ yín fún ọba àwọn ọba ní àárọ̀ àdúrà. Lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó lè ṣèyí, Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tó fààbò rẹ̀ bò wá, Ọlọ́run tó ń tọ́jú wa, Ọlọ́run tí ò fi wá sílẹ̀, Ọlọ́run tí ò kọ̀ wá sílẹ̀, Ọlọ́run tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, Ọlọ́run tó wo gbogbo àrùn wa, àrùn nínú oṣù keje, ohun tí ò tó nǹkan ó ti pa ẹlòmíràn, Ọlọ́run tó pa wá mọ́, kò jà kúkú òjijì, kò jà kúkú ara, kò jà kúkú ẹ̀mí, ó pa wá mọ́, ó fàbò rẹ̀ bò wá, ó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ọlọ́run tí ò ṣe sí wa gẹ́gẹ́ bí ìṣe wa, ó ra ẹ̀mí wa kúrò lọ́wọ́ ìparun, ìparun ojú oorun, ìparun òjijì, ìparun àìsàn. Ọlọ́run tó pa wá mọ́, ó pa àwọn ọmọ wa mọ́, ó pa ọkọ mọ́, ó pa aya mọ́, ó pa òbí mọ́. Ọlọ́run ó ṣe é fún ìpamọ́ rẹ, fún ààbò rẹ. Ọkàn mi ń yìn ọ́, ayé mi ń yìn ọ́, mo gbé ọ ga lórí gbogbo ìdílé Ṣẹ̀gàndógó. Olúwa pé ọ̀nà àrà, òun gbé ẹ̀gàn wa mì, òun ràn wá lọ́wọ́, òun gbọ́ sí wa. Bá a ṣe ń pè ọ́, òun dá wa lóhùn, òun fi wá sílẹ̀. Olúwa, ọkàn mi fi ìbùkún fún ọ, ayé mi fi ìbùkún fún ọ, ẹ̀mí mi fi ìbùkún fún ọ lórí gbogbo àwọn ọmọ wa, lórí ìrìn àjò oṣù keje. Ó pa wá mọ́, ó fàbò rẹ̀ bò wá Lójoojúmọ́ ò ń tọ́jú wa, ò ń tọ́jú àwọn ọmọ wa, ò ń tọ́jú ìdílé wa. Ẹ jẹ́ ká ní àròjinlẹ̀. Àwọn ogun kan ti jà nínú oṣù keje, ogun kan ti gbé àwọn alágbára lọ, ogun kan ti gbé àwọn olówó lọ, ogun kan ti gbé àwọn citizen lọ, ogun kan ti gbé ọmọ àwọn ẹlòmíràn lọ. Ọlọ́run tí ò jẹ́ kí ogun ayé kó gbé wa lọ nínú oṣù keje yìí, ẹ fi ìbùkún fún Olúwa. Ó ní fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi àti ohun gbogbo tó wà nínú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀, kó o sì má ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Oore rírí ná, oore ni, oore rírí lò, oore rírí jẹ, oore rírí mu, oore po nílé lórí, oore po lọ́kọ, oore po láya, oore pé o ní ẹ̀mí, oore pé o ní ìrètí ìjọba Ọlọ́run. Ó máa ṣe rí kórí máa sí ń dáyà. Ọlọ́run olóore, Ọlọ́run aláàánú, ta ni ó gbàgbé oore rẹ? Ẹni tó bá gbàgbé oore rẹ nìyẹn ti kú tán. Olúwa ò ṣe é tó fi ìfẹ́ ńlá dá wa sí. Ó wo gbogbo àrùn wa, ó wo àrùn ọmọ wa, ó wo àrùn ìdílé wa, ó fi wá lè fi ọ̀tá wa lọ́wọ́. Ìwọ la ó máa sìn títí. Gba ọpẹ́ wa lórí òkè Sẹ̀gàndógó. Òjà dúró ìṣẹ́jú kan torí ẹnikẹ́ni. Òjò ń rọ̀, àrà ń sán, òjò gbé wa lọ, ó wà pẹ̀lú wa. Ogun líle ò ń bá wa ṣẹ́, ogun gbogbo oṣù keje ó gbé mi, ogun tó tún kù nínú oṣù keje yìí, ìwọ Ọlọ́run ó tún gba ògo lórí ẹ̀, ìyanu Ọlọ́run yóò tún farahàn. Ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ fi ìyìn fún Olúwa pé wákàtí àti ìṣẹ́jú tó kù nínú oṣù keje yìí, a ó kí mi kú oríire. Ó bàbá ògo ó ní forúkọ rẹ̀. Ẹ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé wákàtí àti ìṣẹ́jú tó tún kù nínú oṣù keje, gbogbo ire àti àánú mi tó kù níbẹ̀, a ó fi lé mi lọ́wọ́, a ó fi ìbùkún mi lé mi lọ́wọ́, a ó fi ìyanu mi lé mi lọ́wọ́. Màá rí ẹ̀tọ́ mi gbànú ẹ̀ níwọ̀n wákàtí àti ìṣẹ́jú tó kù yìí, a ó kí mi kú oríire. Màá ráyọ̀ mi gbà, màá ráyọ̀ mi gbà, màá rí ìgbéga mi gbà, màá rí àánú mi gbà. Ẹ fi ọpẹ́ fún un, má ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ògo ni fọ́lọ́run ní òkè ọ̀run. Lórúkọ Jésù Kristi ní à ń dúpẹ́. Tí a ò bá máa dúpẹ́, Bíbélì pé tí àwọn ọmọ ènìyàn bá kọ̀ láti yìn ín, òkúta yóò sì dìde, yóò máa yìn ín. Ẹ lọ dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́ pé ò jẹ́ kí wọ́n fi òkúta rọ́pò mi. Olúwa, mo dúpẹ́ pé ò jẹ́ kí wọ́n máa fi òkúta kókúta ó rọ́pò mi, pé mo tún lè yìn ọ́. Ẹ dúpẹ́ torí ẹ wo wákàtí tó kù kí oṣù keje kó tó parí. Àwọn wákàtí ìyanu ni, ẹ kọ sílẹ̀. Wákàtí ìyanu ni. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ. Ó sọ nínú ìwé Genesis, ó sọ nínú ìwé Genesis, dábàá wo Genesis orí kẹjọ yẹn, Genesis orí kẹjọ àti tí a bá tún wò ó dé ìkẹsàn-án, nígbà tí ìkún omi ṣẹlẹ̀, ó sọ fún Noah, ó ní ìgbà ìfúrúgbìn àti ìkórè kì yóò dópin. Ìgbà ìfúrúgbìn àti ìgbà ìkórè, wákàtí àti ìṣẹ́jú tó kù nínú oṣù keje, ọ̀run ti declare àsìgbà kórè fún àwọn tó fúnrúgbìn. Ẹ kígbe sí ọba àwọn ọba ní àárọ̀ yìí. Olúwa, nítorí títóbi rẹ, nítorí pé wákàtí àti ìṣẹ́jú tó kù nínú oṣù keje yìí, wákàtí ìkórè mi ni. Ó ayérayé ò ṣe, gba ọpẹ́ mi, gba ìyìn mi. Ọlọ́run gba ọpẹ́ mi, àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ọ̀rọ̀ rẹ̀ ṣàwí pé ó ní láti ìsìn lọ, ó ní ìgbà ìfúrúgbìn àti ìkórè kì yóò dópin. Olúwa, pé wákàtí tó kù àti ọjọ́ tó kù nínú oṣù keje, wákàtí ìkórè ni, wákàtí ìtúsílẹ̀ ni, wákàtí ìyanu ni, wákàtí ìrànlọ́wọ́ ni, wákàtí sàmì àti iṣẹ́ ìyanu ni. Ayérayé, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa, lórúkọ Jésù Olúwa wa. Sọ fún Ọlọ́run, wákàtí àti ìṣẹ́jú tó kù nínú oṣù keje, Olúwa, máa fi mú gbogbo ṣùgbọ́n ayé mi lọ, máa fi mú gbogbo ṣùgbọ́n ayé mi lọ. Wákàtí tó kù nínú oṣù keje, ẹ lò dáadáa. Màyàlí kúlí máa sẹ́ńdáyà mèlékè pó sẹ́ńdáyà. Gbogbo wákàtí àti ọjọ́ tó kù nínú oṣù keje, kígbe sí Ọlọ́run. Ṣùgbọ́n kan bẹ́ẹ̀ láyé mi tèmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Námánì, wo ṣùgbọ́n ayé mi, ṣùgbọ́n kan bẹ nínú ayé mi tèmi ò fẹ́ mọ́ látòní lọ. Ọlọ́run tó wo ṣùgbọ́n Námánì, wo ṣùgbọ́n ayé mi. Àìsàn nínú àgọ́ ara ṣùgbọ́n ni, àìníṣẹ́ lọ́wọ́ ṣùgbọ́n ni, Àìníwèé ìgbélùú, ṣùgbọ́n ni. Àìlọ́kọ ńkọ́, ṣùgbọ́n ni. Àìlólùrànlọ́wọ́, ṣùgbọ́n ni. Gbèsè lọ́rùn èèyàn, ṣùgbọ́n ni. Àìsàn lórí ayé ọmọ, ṣùgbọ́n ni. Àìnífọ̀kànbalẹ̀, ṣùgbọ́n ni. Ọlọ́run tó wo ṣùgbọ́n Námánì, wo ṣùgbọ́n ayé mi, ṣùgbọ́n ṣùgbọ́n kan bẹ láyé mi, Olúwa, tèmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọlọ́run tó wo ṣùgbọ́n Jábésì, ó yá, wo ṣùgbọ́n ayé mi, wo ṣùgbọ́n ayé mi o, wo ṣùgbọ́n ayé mi, wo ṣùgbọ́n ayé mi, wo ṣùgbọ́n ayé mi, wo ṣùgbọ́n ọmọ mi o, wo ṣùgbọ́n ọmọ mi, wo ṣùgbọ́n iṣẹ́ mi, wo ṣùgbọ́n iṣẹ́ mi. Màálàmà síndoye èmándoye mèké pọ́ńtẹ́lì èlémọ́sẹ̀kẹ́ èlímọ́sìndàyà. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, Ọlọ́run tó ń sọ̀rọ̀ tó ń rí bẹ́ẹ̀, Ọlọ́run tó pa àṣẹ tó fi ìdí múlẹ̀. A ti kọ́ wípé láti ìgbà ayé Noah, ìgbà ìfúrúgbìn àti ìkórè kì yóò dópin. Bí ó bá rí bẹ́ẹ̀, Olúwa, mo sọ tẹ́lẹ̀, wákàtí tó kù, ọjọ́ tó kù, ìṣẹ́jú tó kù nínú oṣù keje, ṣùgbọ́n tí àwọn ọmọ rẹ̀ ń dárúkọ yìí, ṣùgbọ́n tó wà ní ayé ọmọ, máa sọ ohun tó ń bá ọ lẹ́rù, máa sọ ohun tó ò fẹ́ mọ́. Ó yá, máa sọ lórí ọmọ ni, lórí ayé rẹ ni, lórí iṣẹ́ rẹ ni, lórí ìrìn àjò rẹ. Olúwa, gbogbo ṣùgbọ́n tó wà ní ayé mi, máa sọ fún Ọlọ́run. Gbogbo ṣùgbọ́n tó wà ní ayé ọmọ mi, nínú ayé àkọ́bí rẹ, nínú ayé èkejì, nínú ayé kẹta, nínú ayé gbogbo wọn, máa dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Olúwa, máa bá ń fi búdózà ọ̀run kó lọ. Gbogbo ṣùgbọ́n máa là kàpà súndàyà, gbogbo ṣùgbọ́n ayé mi. Bíbélì wípé Námánì, olórí ogun Síríà, ó jẹ́ akọni, ó jẹ́ alágbára, ó jẹ́ akíkanjú, ṣùgbọ́n adẹ́tẹ̀ ni, ṣùgbọ́n adẹ́tẹ̀ ni. Ṣùgbọ́n yẹn ló ba gbogbo akíkanjú, alágbára, ọ̀tọ̀kùnlú, ṣùgbọ́n yẹn ló bàjẹ́. Kí ni nǹkan náà ní àárọ̀ yìí? Sọ fún Ọlọ́run kóṣù keje kó tó parí, ṣùgbọ́n yìí mi ò fẹ́ mọ́. Jésù Olùgbàlà, máa mú ṣùgbọ́n yìí lọ. Gbogbo ìṣòro tó ti là kọjá, gbogbo ogun, ogun rẹ, ogun ayé ọmọ, àìsàn, ìdààmú, lórúkọ Jésù, búdózà ọ̀run, Olúwa, máa bá mi fi gbé lọ, máa bá ń gbé lọ. Alágbára tó ń yọ ayé mi lẹ́nu, Olúwa, kó máa bá oṣù keje lọ, kó máa bá lọ, kó máa bá lọ lórúkọ Jésù. Alágbára àìsàn tán ni ó wá yọ ayé rẹ lẹ́nu, ìdààmú, àìtó, àṣetì, àmúbọ́, ìjákulẹ̀, ẹ̀mí kò ṣeé ṣe, lórúkọ Jésù, kó máa bá oṣù keje lọ, kó máa bá lọ, kó máa bá lọ. Ìpọ́njú, kó máa bá oṣù keje lọ lórúkọ Jésù. Ẹ̀tẹ́ Námánì, ó bá odò Jọ́dánì lọ. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi, gbogbo ohun tó wú sí ara, gbogbo ohun tó ní ọ lára, kó máa yọ dànù, kó máa bá oṣù keje lọ, kó máa bá oṣù keje lọ, kó máa bá oṣù keje lọ lórúkọ Jésù Kristi. Gbogbo ìnira, gbogbo ìdààmú, gbogbo àmúbọ́, gbogbo àṣetì, lórúkọ Jésù, kó máa bóṣù keje lọ, kó máa bá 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 lọ lórúkọ Jésù. Ní ogun ayé mi, ẹ máa gbéra, ọba tó níbẹ̀ ló ń bá ọ wí lórúkọ Jésù. Jáde, jáde o nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ń lé ọ jáde. Ogun ọmọ mi, ẹ máa gbéra lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ọba tó níbẹ̀ ló ń bá ọ wí. Jáde, jáde o nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ń lé ọ jáde. Ogun ayé mi, ẹ máa gbéra, ọba tó níbẹ̀ ló ń bá ọ wí. Jáde, jáde o nínú ayé wa, aláṣẹ ibẹ̀ ló ń lé ọ jáde. Ẹ kígbe sí Ọlọ́run wákàtí àti ìṣẹ́jú tó kù nínú oṣù keje. Olúwa Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacobu, dìde kí o bùkún mi, dìde kí o bùkún mi. Bíbélì wípé láti ìgbà ayé Noah, ìgbà ìfúrúgbìn àti ìgbà ìkórè kò ní dópin. Ẹ kígbe ní àárọ̀ yìí, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacobu, gbogbo wákàtí tó kù nínú oṣù keje, Olúwa fi bùkún mi.
Tí èèyàn bá rí àlàáfíà gba, ìbùkún ni. Téèyàn bá rí iṣẹ́, ìbùkún ni. Tí ọ̀nà èèyàn bá là, tí àgọ́ èèyàn bá gba ìwòsàn, ìbùkún ni. Tọ́lọ́run bá dáwọ́lé ọmọ ènìyàn, ìbùkún ni. Tí dọ́kúmẹ́ǹtì tó ń retí tó jáde, ìbùkún ni. Ẹ kígbe sí Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run tí kì í yẹ májẹ̀mú. Yàrá mọ́sìndàyà, Olúwa bùkún mi ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, àlàáfíà. Téèyàn ò bá ní fọkànbalẹ̀, tí ìfọkànbalẹ̀ ṣàdédé wo ayé ẹ̀ fún tí yóò jẹ́ kọ́kàn rẹ̀ balẹ̀, ìbùkún ni. Téèyàn ò bá lè sùn torí pé nǹkan kan ń bọ́dà máìndì ẹ̀, tí Ọlọ́run bá pàṣẹ tí n tó ń bọ́dà máìndì èèyàn tó sì rí torí solution, ìbùkún ni. Ẹ kígbe, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, ṣàánú mi. Wákàtí tó kù, ìṣẹ́jú tó kù nínú oṣù keje yìí, Olúwa fi bùkún mi lọ́pọ̀lọpọ̀. Olúwa fi bùkún mi. Olúwa fi bùkún àwọn ọmọ mi. Ah, ọmọ ènìyàn, ẹ kígbe sí Ọlọ́run, ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run ń ṣe bẹ́bẹ́ bíi tàtijọ́. Àwa la pé bàbá bíi tàtijọ́. Ẹ pè é, ẹ pè é, tòró ń gbọ́. Ẹ pè é. Ó ní ẹ kígbe pè mí, èmi ó sì dá yín lóhùn. Ó ní ẹ wá mi, èmi ó di rírí fún yín. Ní wákàtí àti ìṣẹ́jú tó kù nínú oṣù keje, ó yẹ di ìṣẹ́ tí aṣọ rẹ̀ mú. Ẹni tí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, tí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ bàbá, tí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, ara mi yóò yá gágá, ara mi yóò yá gágá. Alámàsíkúrímà sẹ́ńdáyà, àná fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, àná fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, àná fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀. Ọlọ́run fana lọ́mọ, ara rẹ̀ sì yá gágá. Èmi náà fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀. Máa fi àdúrà rẹ̀ fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀. Máa fi àdúrà fọwọ́ kan iṣẹ́ tí aṣọ ìdáǹdè, aṣọ ògo, aṣọ ìtúsílẹ̀. Máa gba ìtúsílẹ̀, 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 máa gba ìtúsílẹ̀. Ogun oṣù keje, ogun oṣù kẹfà, ogun oṣù karùnún, ogun oṣù kẹrin, ogun oṣù kẹta, ogun oṣù kìíní, ogun last year, ogun 10 years ago, ogun 20 years ago, ogun 30 years ago, ogun tá a bímọ, ogun abínibí, ogun àjogúnbá. Ẹ máa bá oṣù keje lọ, ẹ máa bá lọ, ẹ máa bá lọ. Ogun lé olórogún, ogun àmúbọ́, ogun àṣetì, rálí kúpàsíndà, ẹ máa bá oṣù keje lọ. Ìbùkún kó rọ́pò ègún, ìbùkún kó rọ́pò ègún, ìbùkún kó rọ́pò ègún, ìbùkún kó rọ́pò ègún, ìbùkún Olúwa kó rọ́pò ègún. Ọlọ́run kó bùkún ayé gbogbo ọkàn yìí lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ Jésù Olúwa wa. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run ká tó tẹ̀síwájú. Thank you, Jesus. Má jẹ́ kí a gbàgbé pé ní ọ̀la a máa ní ìpàdé alẹ́ fún Praise Your Way to New Month gẹ́gẹ́ bí ìṣe wa. Ọlọ́run yóò wà láàrin wa, yóò sì darapọ̀ mọ́ wa bákan náà. Bó ṣe ń ṣe yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ ní orúkọ ńlá Jésù Kristi. Ìsìn tọ̀la aago 10 ni, jẹ́ ká fi sọ́kàn. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Jẹ́ ká lọ sínú ìwé Genesis orí kẹsàn-án, Genesis chapter 9. Genesis chapter 9, verse 22. Thank you, Jesus. Amen. Genesis chapter 8. Genesis chapter 8, verse 22. Níwọ̀n ìgbà tí ayé yóò wà, níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn àti ìgbà ìkórè, ìgbà òtútù àti ìgbà ooru, ìgbà ẹ̀rùn àti ohun òjò, àti ọ̀sán àti òru kì yóò dẹ́kun. Níwọ̀n ìgbà tí ayé yóò wà. A sì rí i pé ayé, nígbà tá a jí ní àárọ̀ yìí, a rí i pé ayé ò tí ì parẹ́. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, torí pé ayé ò tí ì parẹ́.
Ìyẹn ni pé májẹ̀mú yìí ṣì dúró lórí ayé ẹnì kọ̀ọ̀kan. Májẹ̀mú yìí ṣì wà láàyè síbẹ̀ ní orí ayé wa. Májẹ̀mú yìí kò yí padà níwọ̀n ìgbà tí ayé wà. Torí pé ayé wà nínú oṣù keje, ọ̀pọ̀lọpọ̀ ló ti fúrúgbìn. Bíbélì wípé Ọlọ́run kì í ṣe ojú ìṣáájú, ohun tí ènìyàn bá fúrúgbìn ni yóò ká. Ó ní mo ṣe gba àdúrà fún gbogbo ẹ̀yin afúrúgbìn ní orúkọ Jésù nínú oṣù keje, gbogbo ohun tí ẹ fi bá Ọlọ́run ṣòwò pọ̀, Ọlọ́run kó pa àṣẹ ìkórè sí inú ayé yín lórúkọ Jésù. Kí ni à ń pè ní ìfúrúgbìn? Ìfúrúgbìn òun ni fífi fúnni. Ọ̀rọ̀ Ọlọ́run pé fífúnni a ó sì fi fún ọ. Òṣùwọ̀n kíkún àti àjìmọ́lẹ̀. Oríṣiríṣi ọ̀nà lèèyàn máa ń gbà fi fún ènìyàn. Ṣùgbọ́n nǹkan ló dá mi lójú pé Ọlọ́run tí a bá torí ẹ̀ ṣe, ó máa ń mọ̀ fún ènìyàn. Ó ní níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn, ẹni tó bá ti dẹ́kun àti máa fúrúgbìn kò lè ní ìkórè. Hallelujah. Tó bá ti wò pé gbogbo tí mo ṣe ní last month ńkọ́, tí ò bá ti, mo ti sọ fún wa, there was a time my blessing was being regulated. Màá rí i pé nǹkan lọ sókè díẹ̀, tó bá tún yá tún wálẹ̀. I took it before the Lord. Kí ló dé, Olúwa? Ọlọ́run ìbùkún ni ẹ̀, báwo ló ṣe jẹ́? Ó ní nítorí pé you are not consistent. You are not consistent in what you are giving. And I make up my mind that all the days of my life, I will be consistent with God. And God Almighty has never failed me one day. Ọ̀rọ̀ Ọlọ́run wípé níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn àti ìgbà ìkórè kò lè dẹ́kun. O ò gbọ́dọ̀ dẹ́kun àti máa fúrúgbìn ohun rere. Bíbélì wípé nígbà tí a bá tẹ̀síwájú nínú ohun rere, ó ní a ó kà. Nǹkan bẹ́ẹ̀ tá a máa ń kọ ní orí òkè pé a ó kà o tí a kò bá dúró, a ó kà o tí a kò bá rẹ̀wẹ̀sì, ohun gbogbo tá a bá ń ṣe o ní ó lérè. Òun náà ni a fẹ́ fi ọ̀rọ̀ yìí sọ̀rọ̀. Àsìkò wa ti lọ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n a ó sì sọ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí a bá sì sọ nínú àdúrà yóò sì di àṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run wípé níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn àti ìgbà ìkórè kò lè dópin. Ìyẹn ni pé a ti fi omijé fúrúgbìn àwọn nǹkan nínú oṣù keje. Ọ̀pọ̀lọpọ̀ ti fomijé fúrúgbìn. Ní tí èèyàn bá ń fúrúgbìn, àsìkò ìfúrúgbìn kì í rọrùn. Èèyàn á máa fúrúgbìn, á máa twist ọrùn ẹ̀, gbá mi twist ojú ẹ̀. Ṣùgbọ́n àsìkò ìkórè, ẹ̀rín á gba ẹnu èèyàn kan. Ni mo ṣe gba àdúrà ní àárọ̀ yìí pé gbogbo àwọn tí Ọlọ́run lò láti fúrúgbìn rere sínú ayé wa nínú oṣù keje, Olúwa yóò pàṣẹ ìkórè rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ sí inú ayé gbogbo wọn ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Genesis chapter 12, Genesis chapter 12, báwo ẹsẹ̀ 13, Genesis 12. Genesis 12. A wò pé a ó rí pé Abrahamu ó bẹ arábìnrin rẹ̀ Sarah láti máa parọ́, ẹni tó ti gbàgbé májẹ̀mú. Kí ni Abrahamu nílò àti parọ́ fún? Kò yẹ kó parọ́ pé ọmọbìnrin mi ní ọ́ o, ò ìṣe ìyàwó mi, tóró ti gbàgbé májẹ̀mú kan tó wà lórí ayé ẹ̀. Májẹ̀mú tó wà lórí Abrahamu yẹn, ó wà lórí ayé wa náà. Májẹ̀mú yẹn wà tá bá wò ó nígbà tí Ọlọ́run wí fún Abrahamu, ẹ wò láti Genesis chapter 12, ẹ jẹ́ ká wò dé 1 to 3. Ó ní Olúwa sì wí fún Abrahamu pé jáde kúrò ní ilé bàbá rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ àti kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi ó fi hàn ọ́. Èmi ó sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ó sì bùsí fún ọ, èmi ó sì sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ ó sì já sí. Èmi ó sì bùkún fún àwọn tó súre fún ọ, èmi ó sì fi ré, èmi ó sì fi ọ́ ré ni èmi ó sì fi ré, àwọn tó bá fi ọ́ ré ni èmi ó fi ré, nínú rẹ ni a ó sì bùkún fún gbogbo orílẹ̀-èdè. Májẹ̀mú tó ní agbára yìí wà lórí àwa ọmọ Ábúráhámù títí di òní, pé gbogbo ibi tí a bá jáde lọ, Olúwa wípé ìbùkún ni yóò já sí fún wa.
Ìyẹn ni pé ìbùkún ni yóò já sí pé ó wá sí orílẹ̀-èdè lórúkọ Jésù. Lábẹ́ àkóso bó ti wù kó rí, kò ní já sí ègún. Ọ̀rọ̀ Ọlọ́run sọ, ó ní ẹni tó bá bùkún fún ọ, èmi Olúwa, ẹni tó bá súre fún ọ, tó bùkún fún ọ, èmi Olúwa ó súre fún. Ẹni tó bá ṣe, tó bá sì fi ọ́ ré, èmi Ọlọ́run ó fi ré. Ẹ jẹ́ ká pe Ọlọ́run ní gbólóhùn kankan tó ń bọ̀ lọ sí èdè olóyìnbó. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo àwọn tó lò nínú oṣù keje láti fúrúgbìn ohun rere sínú ayé mi, Olúwa Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob, nítorí májẹ̀mú rẹ, Olúwa pàṣẹ ìkórè rẹ, pàṣẹ sínú ayé wọn bí oṣù keje ṣe ń lọ báyìí. Yes, ẹ sọ fún Ọlọ́run gbogbo àwọn tó ti lò, gbogbo àwọn ènìyàn tó ti lò, iṣẹ́ tó lò, ikọ̀ tó lò, ìríjú tó lò láti fi bùkún ayé mi, láti fi bùkún àwọn ọmọ mi, láti fi bùkún ọkàn mi. Olúwa, ẹ máa ẹ̀yin náà gbàdúrà fún Sẹ́gàndógó for the past 30 days ni ó ti ń gbàdúrà. Iṣẹ́ ìránṣẹ́ tó ń lò láti fi bùkún mi, Ọlọ́run pàṣẹ ìkórè sínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Olúwa pàṣẹ ìkórè sínú ayé gbogbo àwọn tó lò. Moskenderibastinda, gbogbo àwọn tó lò láti fi fúrúgbìn orere sínú ayé wa, sínú ayé ọmọ wa, sínú ọkàn wa nínú oṣù keje, Olúwa pàṣẹ ìkórè sínú ayé wọn. Olúwa pàṣẹ ìkórè gbogbo àwọn tó lò lórí òkè Sẹ̀gàndógó, tó lò fún iṣẹ́ ìránṣẹ́, gbogbo àwọn tó lò láti fi bùkún wa, láti fi ràn wá lọ́wọ́, gbogbo àwọn tó lò láti fi fúrúgbìn ohun rere sínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Olúwa, mo dúró ní ẹnu ọ̀nà rẹ láti béèrè ìbùkún wọn kí oṣù keje ìkó tó parí. Olúwa pàṣẹ ìkórè rẹ sínú ayé wọn. Olúwa pàṣẹ ìkórè rẹ sínú ọwọ́ wọn, torí ọ̀rọ̀ rẹ wípé gbogbo tí wọ́n bá fi ọwọ́ wọn lé yóò yọrí sí rere. Olúwa pàṣẹ ìkórè rẹ sínú ayé ọmọ gbogbo àwọn tí ó lò, ọkùnrin, obìnrin, ìgbìmọ̀, ìdílé, màyí kótẹ́lì máa láti fúrúgbìn rere sínú ayé ẹnì kọ̀ọ̀kan nínú oṣù keje. Mo pa á ní àṣẹ lórúkọ Jésù. Ẹ máa bẹ̀rẹ̀ sí ká irúgbìn yín, ẹ gba ìkórè yín, ẹ gba ìkórè lórúkọ Jésù. Níbi tẹ́ fúrúgbìn sí, ẹ gba ìkórè. Níbi tẹ́ ẹ fúrúgbìn sí, Ọlọ́run kó pàṣẹ ìkórè kí oṣù keje kó tó parí, kó tó di ìwòye ọ̀la. Olúwa kó pa yín lẹ́rìn ayọ̀. Olúwa kó pa yín lẹ́rìn ayọ̀. Ṣùgbọ́n ayé yín kó gbẹ dànù, ìṣòro yín kó gbẹ dànù, ìbẹ̀rù ohun tó ń bà yín lẹ́rù kó gbẹ dànù. Ọlọ́run Ṣẹ̀gàndògo kó sọ ẹ̀gàn yín dògo, kẹ́ ẹ sì máa ṣe rere, kẹ́ ẹ máa ráàánú gbà. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.